Àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ lẹ́yìn ikú òjijì tó pa Mohbad tó jẹ́ akọrin tàkasúfèé. Ọjọ́ 3 oṣù kínní ọdún 2025 ní gbajúgbajà akọrin tàkasúfèé Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Mohbad kò bá pé ẹni ọdún 29 tó bá jẹ́ pé ó ṣì wà láyé ni. Ẹni ọdún 27 ni Mohbad nígbà tó jáde láyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023. Ikú rẹ̀ mú awuyewuye dání lórí ayélujára tí ọ̀pọ̀ sì ń tọ́ka sí ẹni tó ní iléeṣẹ́ orin tó gbé síta tẹ́lẹ̀, Naira Marley, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá tàbí ilé-ẹjọ́ kò tíì fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni. Oṣù kejì ọdún 2022 ni Mohbad kúrò ní iléeṣẹ́ tó ń gbé orin síta, Marlian Music, tó jẹ́ ti Naira Marley. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lọ́jọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2023 gbé ìgbìmọ̀ olùwádìí ẹlẹ́ni 13 dìde láti ṣe ìwádìí ikú òǹkọrin ọ̀hún. Ikú rẹ̀ ló tún fa bí àwọn ọlọ́pàá ṣe fi kélé òfin gbé Naira Marley àti gbajúmọ̀ kan ní ìpínlẹ̀ Èkó, Balógun Ẹlẹ́tù, tí wọ́n tún ń pè ní Sam Larry, àti àwọn mìíràn. Ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2023 ni wọ́n lọ wú òkú Mohbad fún àyẹ̀wò láti mọ irú ikú tó pa á gan-an. Láti ìgbà tí èsì àyẹ̀wò láti mọ irú ikú tó pa gbajúgbajà olórin tàkasúfèé tó kú lásìkò tí ògo rẹ̀ ń búyọ, Ìléríolúwà Alọ́ba, ti jáde ní oríṣiríṣi awuyewuye ti lọ káàkiri orí ìkànnì ayélujára. Bí àwọn kan ṣe ń sọ pé ejò ikú rẹ̀ lọ́wọ́ nínú, bẹ́ẹ̀ làwọn mìíràn sọ pé bóyá nítorí tí wọ́n ti tètè sin òkú náà ní èsì àyẹ̀wò kò ṣeé sọ irú ikú tó pa Ìléríolúwà tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Mohbad. Oríṣiríṣi awuyewuye ló ń lọ nígboro ló mú kí akọ̀ròyìn BBC Yorùbá kàn sí bàbá olóògbé náà, Ọ̀gbẹ́ni Joseph Alọ́ba, láti mọ̀ bóyá èsì àyẹ̀wò ọ̀hún tẹ́ wọn lọ́rùn àbí rárá. Ṣùgbọ́n nígbà tó ń ṣàlàyé, Ọ̀gbẹ́ni Joseph Alọ́ba tó jẹ́ bàbá Mohbad jẹ́ kó di mímọ̀ pé òun kò nígbàgbọ́ kankan nínú èsì àyẹ̀wò náà tí wọ́n gbé jáde. Ó ní kò ṣeé ṣe kí èsì má jáde lórí àyẹ̀wò ọ̀hún láì ní ṣe bó tilẹ̀ jẹ́ pé ó pẹ́ tó, ṣùgbọ́n tó sọ pé òun ṣetán láti ná owó lórí àyẹ̀wò mìíràn. Bákan náà ni Ọ̀gbẹ́ni Alọ́ba sọ pé irọ́ tó jìnnà sí òtítọ́ ni ìyàwó ọmọ òun tẹ́lẹ̀, Wùnmí, ń pa mọ́ òun káàkiri wípé òun mọ̀ nípa bí wọ́n ṣe tètè sin òkú Mohbad ọmọ òun. Bí èsì àyẹ̀wò òun kò ṣe tẹ́ mi lọ́rùn náà ní kò tẹ́ gbogbo aráyé lọ́rùn. Bàbá Mohbad tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bí èsì àyẹ̀wò yẹn kò ṣe tẹ́ mi lọ́rùn náà ni kò tẹ́ gbogbo àgbáyé lọ́rùn, ṣùgbọ́n a ní láti gba àṣẹ láti ilé ẹjọ́ pé ohun tí a fẹ́ ṣe rèé, tí a bá sì fẹ́ gba àṣẹ, iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà láti ṣe nìyẹn. Ilé-ẹjọ́ májísrèétì kan tó wà ní Yábà, ìpínlẹ̀ Èkó, ti fún gbajúmọ̀ olórin tàkasúfèé Azeez Fáṣọlá tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Naira Marley àti Sam Larry ní bẹ́ẹ̀lì 20 mílíọ̀nù náírà lórí ikú Mohbad yìí kan náà. Naira Marley, Sam Larry àtàwọn méjì mìíràn ni wọ́n wọ́ lọ sí ilé-ẹjọ́ ní ọjọ́ 6 oṣù kẹwàá ọdún 2023 tí ilé-ẹjọ́ sì jù wọ́n sí àhámọ́. Ikú gbajúmọ̀ olórin Ìléríolúwà Alọ́ba tí ọ̀pọ̀ mọ̀ sí Mohbad ni wọ́n jẹ́jọ́ lé lórí. Adájọ́ Adéọlá Ọlátúbọ̀ sọ fún àwọn olùjẹ́jọ́ náà láti fi ìwé ìrìnnà wọn kalẹ̀ fún ilé-ẹjọ́ kí wọ́n sì máa yọjú sí ẹ̀ka tó mójútó ìwà ọ̀daràn ní àgọ́ ọlọ́pàá Pàǹtí. Ọdúnayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.